Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣe.
Ó ti sexy jù. So fine gan. Ìyálájẹ́ fine gan. Ó ti nà ó ti tó wa létí. Àwọn ògbọ́n kan. Ó ti dé wa létí. Àwọn ògbọ́n kan. Ó ti dé wa létí. Àwọn ògbọ́n kan. So sexy. Ìyálájẹ́ sexy. Look at Ìyálájẹ́ now. Look at Ìyálájẹ́ now. She's too pretty. So sexy.
Mọ́mí ló tún ní kí n wí pé aráyé ẹ má pa kádàrá mi dọ̀tẹ́. Yèyé máa rè yèyé tù lé torílẹ̀ ìfẹ́ of the source làwà lọ́wọ́lọ́wọ́ nílé ọba wa Ọ̀jájá mímọ́ yìí èrò kárẹ̀ lé ìfẹ́. Aṣọ aláṣẹ ọ̀nìrìṣà Babátúndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì nílé ọba wa Ọ̀jájá mímọ́ yìí. Èrò kárẹ̀ lé ìfẹ́. Kí ló sọ náà? Ayé ọjà ìfẹ́. Pẹ̀lú ire èrò kárẹ̀ lé ìfẹ́. Bóyá jẹ́ títí ojú ọpẹ́ mọ́mì lórí pé mo jó lẹ́nu wá, mo kọ̀yìn sáàfin. Mo ti jó lẹ́nu wá, mo dẹ̀ tún wá kọjú sáàfin. Mo tún gbẹjọ́ mi, mo tún gbẹjọ́ mi lọ́jà oúnjẹ. Mo jó lẹ́nu wá òwe. Yèyé tù ló kọjú sáàfin. Yèyé. Mo tún gbẹjọ́ mi, mo tún gbẹjọ́ mi lọ́jà oúnjẹ. Mo jó lẹ́nu wá òwe. Mọ́mì lórí pé èmi pa mí. Ebi pa mí ooo. Kí ló wí náà? Yèyé máa ṣe é.
Gbogbo wọn náà kẹ̀kẹ́ wọn lọ́kọ̀ọ̀kan. Bóyá torí kò ní